Sí Gbàgádà.
A ò rí.
Àbí location.
A ò rí.
Àbí temper meeting.
A ò rí.
Níbo ló lọ?
A ò rí.
Ẹ bá wa wálé kan.
A ò rí. Kọ́ àwọ̀dà. A ò rí. A ò rí. Tàtà mi dà. A ò rí. Níbo ló lọ? Níbo ló wà? Orí inú mi. Ilé mi ti wá. Káwọn èèyàn kọrin. Ẹkùn ìbùkún. Ibi ayọ̀ ìgbà wo lè ní ọ̀rọ̀ ojú rẹ̀ Ọlọ́run mi. Bẹ́ẹ̀ni kò ṣoṣo pa.
Jésù ni.
Ibẹ̀ lọ́ba mi wà, tàdálẹ̀ mi láyé, áńgẹ́lì kọrin fún, ó sì tẹríba fún. Yeah. Níbẹ̀ ni mo lè rí àwọn àpọ́sítélì àtàwọn akọrin tìlú Àbúwúrà.
So